Mo ṣeré ní South East of London lọ́dọ̀ yèyé Ìyábọ̀, lọ́dọ̀ yèyé yèyé onígbàláta ìgbàláta tó kú yèyé láyà àti pópó ọ̀làmì ànálọ́fà mọ́jọ. Ẹ̀yin tèmi, kí n Dr. Saheed Òṣùpá, Saheed Don Pí olúfìmọ̀ àkọ́kọ́ mọ́tàgbà mọ́lẹ̀. Ẹ pàdé mi ní London. A máa wà ní London ní October yìí. Ẹ a máa ṣeré ní London, Manchester, Birmingham àti Sheffield. Ẹ pè Bílíkì Entertainment fún available dates. Ẹ wà pa, mò ń bọ̀, confirm ni o.